Ìdí táàyè fi gba Yèyé Ọ̀sùn ńìlọrin rèé, àwọn àáfàá Ìlọrin sọ̀rọ̀. Àwọn àáfàá nílùú Ìlọrin tí í ṣe olúùlú fún ìpínlẹ̀ Kwara ti sọ àwọn ìdí tó mú kí ààyè gba àwọn Yèyé Ọ̀sùn nílùú Ìlọrin tí wọ́n fi ń ṣe bíi ọmọ onílẹ̀. Wọ́n sọ̀rọ̀ yìí ní yídì ńlá tìlú Ìlọrin láyàájọ́ ọdún iléyà tọdún yìí, èyí tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹfà ọdún yìí. Wọ́n ní nǹkan mẹ́ta ló ṣokùnfà ààyè tó gba Yèyé Ọ̀sùn nílùú Ìlọrin. Àkọ́kọ́ ni pé àwọn àáfàá kan ti wà tí wọn ò dúró ti kéwú, tí wọ́n ń lọ ṣoògùn lọ́dọ̀ àwọn Yèyé Ọ̀sùn. Ẹ̀ẹ̀kejì ni pé àwọn ọmọ Ìlọrin tó wà ní ipò tàbí agbára náà máa ń sá lọ sọ́dọ̀ wọn. Bákan náà ni àwọn ìyàwó ilé máa ń lọ sábẹ́ àwọn Yèyé Ọ̀sùn yìí, tó sì yẹ kí gbogbo ẹ̀ dópin báyìí. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ ìlú Ìlọrin ni wọ́n lọ sádi Yèyé Ọ̀sùn láì bìkítà nípa ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n gbé lọ́wọ́. Ohun tó jẹ wọ́n lógún ni bí wọ́n ṣe fẹ́ẹ́ di olókìkí òjijì. Wọ́n rọ Gómìnà AbdulRazaq ti ìpínlẹ̀ Kwara pé kó tètè gbé ìgbésẹ̀ kó tóó di ọjọ́ 22 oṣù keje ọdún 2023 yìí tí wọ́n fẹ́ẹ́ ṣe ọdún Ọ̀sùn ọ̀hún, torí pé ayẹyẹ ọdún Ọ̀sùn tí wọ́n fẹ́ẹ́ ṣe náà kò gbọ́dọ̀ wáyé. Ó tẹ̀síwájú pé kí gbogbo àwọn àáfàá, olówó, onípò kí wọ́n lo owó àti ipò wọn, kí wọ́n sì rí i dájú pé ayẹyẹ ọdún Ọ̀sùn náà kò wáyé nílùú Ìlọrin. Emir tìlú Ìlọrin Alhaji Ibrahim Zulu Gambari nínú ọ̀rọ̀ ẹ̀ ti sọ pé tí wọ́n bá fẹ́ ṣọdún Ọ̀sùn, kí wọ́n lọ́ọ́ ṣe nílùú míì, kí wọ́n má ṣe nílùú Ìlọrin, torí pé Ìlọrin kò fààyè gba ẹbọ ṣíṣe. Emir lu Gómìnà AbdulRazaq lọ́gọ̀ọ́ ẹnu lórí bó ṣe pèsè ààbò sí yídì tí kò sí jàgídíjàgan kan. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá fún bí wọ́n ṣe dúró wámúwámú tí wọ́n sì pèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.